That's a very sad one. What's the maintenance stage? And kudos to the pilot that said he was going to quickly bring him back. So what's the maintenance like of our presidential fleets?
The Vice President of Nigeria, Kashim Shettima, shelved U.S. trip as presidential jet developed fault mid-air. The Minister of Foreign Affairs, Yusuf Tuggar, will now represent President Bola Tinubu at 2024 U.S. African Business Summit in Dallas, Texas, not Vice President Kashim Shettima, as announced earlier. Vice President Kashim Shettima, who was originally scheduled to represent, was unable to make the trip following a technical fault with his aircraft, forcing him to make a detour on the advice of Presidential Air Fleet. The presidency revealed in a statement signed Monday evening by the Shettima spokesperson, Mr. Stanley Nkwocha. The statement is titled "Minister of Foreign Affairs to now represent President Tinubu at U.S. African Summit." Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, gbogbo nǹkan tá a máa ti ń sọ náà nìyẹn wípé àwọn tó wà ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè yìí, ká má máa fọwọ́ yẹpẹrẹ mú àwọn nǹkan tó bá ti jẹ́ tìjọba, àwọn nǹkan tó bá jẹ́ pé tí àṣìṣe bá ti ṣẹlẹ̀, ó lè mẹ́mìí lọ, ká má máa fi ọwọ́ yẹpẹrẹ mú o. Ẹ wò ó, ní ọjọ́ mélòó kan sẹ́yìn náà la mú wá wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì tún lọ já rìnrìn lọ́wọ́lọ́wọ́ báyìí o, pé àti ìgbúrò ààrẹ wa o, jẹ́ pé Ọlọ́run gan sì ló yọ nínú láìpẹ́ yìí. Ẹ̀yin èèyàn wa, nǹkan tá a máa ń sọ náà nìyẹn wípé pánsá ò fura pánsá jáná, àjà fura àjà jìn o, onílé tí ò bá fura olè ló máa kó o. Kashim Shettima ó ti pa ìrìn àjò tó yẹ kó rìn lọ sí ìlú òyìnbó tì nítorí pé ọkọ̀ òfurufú rẹ̀ kò lálàáfíà. Tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, tó bá lọ gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí àwọn tó mọ̀ nípa ọkọ̀ òfurufú tó wà ní iléeṣẹ́ ààrẹ sọ fún un, tó bá ṣe bẹ́ẹ̀ tó fi agídí lọ, ó lè dibẹ̀ ló di pé ó di gbére o. A dẹ̀ mọ̀ wípé ẹ̀mí ò láàrọ̀, ẹ̀mí ò láàrọ̀ o. Òun ni wọ́n ti sọ fún igbákejì ààrẹ wa wípé ó ti tó gẹ́, ẹ lè lọ ìrìn àjò tẹ́ ẹ fẹ́ lọ o, torí wípé ọkọ̀ òfurufú tẹ́ ẹ fẹ́ gbé rìn kò lálàáfíà, ọkàn rẹ̀ ò sì kò mókun tó bó ṣe yẹ kí ó rí. Fún àǹfààní ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá nílé, kí lèrò tiyín o? A rí i pé igbákejì ààrẹ ni kò lè lọ mọ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tó yẹ kó lọ. Ààrẹ wa gan lọ́wọ́lọ́wọ́, a mọ̀ pé bí ọ̀sẹ̀ mélòó kan, ọjọ́ mélòó kan la mú wá sí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run náà ló yọ ọ́ o nínú àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan tí ó ṣẹlẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè. Títí di àkókò tá a tún kóròyìn jọ gan, a sì ń wá ààrẹ wa o, àti ìrì o. Ẹni bá bá wa rí i, ẹ jọ̀ọ́, ẹ bá wa kéde rẹ̀. Àti ìrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbogbo àgbáyé ló ń béèrè pé níbo ni ààrẹ wa wà o, Bọ́lá Ahmed Tinubu. Tó ẹ fi èrò tiyín sí comment section. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.